Bàbá, ìgbà tí wọ́n ń kọ́lé yìí, ń bolẹ̀ wà?
Ẹ a sì wà nù ìlú ìgbà náà, torí pé àwọn adarí wa tí wọ́n wà ń bẹ̀ ńgbà náà, obìnrin tó kọ́lé ó tì wọ́n mọ́lé ńgbà náà, gbà béèrè owó development lọ́wọ́ rẹ̀, tó dá wọn láàmú gan, tó kó wọn lọ sí Ògbèrè police station nígbà náà.
Àtìgbà náà ló ti di mọ́tọ̀.
Ló ti di mọ́tò, débi pé tó bá dé gan, gbogbo àwọn tí wọ́n jẹ́ èèyàn wa ládùúgbò àti súnmọ́ amọ̀bàlẹ̀ pé ẹni tó ti àwọn àgbà àlùmọ́lé nígbà ń darí ìlú, kí náà fẹ́ wá wá ní ọ̀dọ̀ rẹ̀. Àmọ́ náà wọ́n náà jẹ́ pé káwọn èèyàn súnmọ́ òun, àmọ́ àwọn èèyàn ń dọ́jú rẹ̀ pé tó mọ́tò kó àwọn sí yọ́yọ́ mi.
Bàbá,
Yes, sir.
Tí nǹkan báyìí, ilé tó tó báyìí fi wá wù ládùúgbò yìí, tí wọ́n sì ń gbé bẹ̀ tán operate, kò wá sẹ́ni tó tiẹ̀ mọ̀ bóyá tí wọ́n bá wọn fọṣọ ni o, bóyá tí wọ́n bá wọn gbálẹ̀ ni o, wọ́n máa ń ní bóyá àwọn maid.
Ṣe rí inú ilé yìí, ó ti pẹ́ ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, building yìí. Gbogbo ìsàlẹ̀ yìí, building mẹ́sẹ̀ẹ̀sán yìí, débi wípé bíbẹ̀rẹ̀ rẹ̀ gan kì í tí ì pọ̀dún kan táwọn èèyàn bẹ̀rẹ̀ sí kó wọ bí.
Wọ́n ti kọ́ lẹ̀ tán, abandon ẹ̀ síbẹ̀.
Wọ́n abandon rẹ̀ sílẹ̀. Sẹ́ẹ̀pọ̀ oníṣẹ́ ibi òní sọ tí ó fi ṣe tí ó fi nǹkan rẹ̀ sí. Ó mọ tó ń plan lẹ́mìí àwọ̀ ọ̀mọ́.
Ó tọ́dún mélòó tí lè ti wà ń bẹ̀ tẹ́lẹ̀?
Tá a bá kàlẹ́ méjì, ọ̀fẹ́ tó bí ọdún bíi 7 sí 8.
Ó tọ́dún mẹ́rin.
Yóò bá wà káàbù kéré. Débi wípé irú àwọn èèyàn báyìí, àwa náà rí gẹ́gẹ́ bí wípé nígbà tí kọ́kọ́ fẹ́ sí fẹ́ǹsì ọ̀rọ̀ ẹ̀ nínú ọ̀rẹ́ níta, a lè máa àtàkì rẹ̀ mọ́. Tí nǹkan táwọn ọkọ̀ jíìpù oríṣiríṣi bá wọlé tí wọ́n ti tẹ̀lé rẹ̀, àwọn aráàlú ọmọ sọ pé ọkọ̀ tí ń wọlé, òun lé ní ẹgbẹ́ wá, òun lé wọn jọ wá tàwọn ọ̀rẹ́ rẹ̀. Sáà wa aráàlú ọmọ mọ̀ pé ẹjọ́ ọkọ̀ tẹ́ gbé wọlé àfẹ́ wọnú rẹ̀, kò ṣeé ṣe fún wa.
Kí ló kọ́ tí wọ́n máa pè léyìí? Ilé ìyá àlú èbó.
Ẹ̀ǹpẹ́ bá ní register lọ́dọ̀ èèyàn láàmúkọ rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kò ní register lọ́dọ̀ community.
Ilé ìyá àlú èbó, ilé bàbá àlú èbó.
Ilé ìyá àlú òyìnbó, ilé ayé ìlú.
Ilé aráàlú èbó.
Bẹ́ẹ̀ ni.
Ó ga o.
Ṣe rí, adúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọlọ́run nífẹ̀ẹ́ mi tiẹ̀ náà ṣòfò.
Àmín.
Gbogbo ọjọ́ tí wọ́n lò lórí ipò, wọn ò ní gbókun wọn kú ńbẹ̀. Tí wọ́n bá tún kúrò ńbẹ̀ náà, agbára òkun, agbára tó lágbára, Ọlọ́run gbúdá ọ̀sọ́ rẹ̀ bò wọ́n. Ìlú wa yìí, à nídìí ìrànlọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, torí tá a bá la nídìí ìrànlọ́wọ́ ìjọba Tinubu federal, bí ìgbà yẹ pé àrùn ntágbára wo tó àfẹ́ máa fi gọ̀gọ̀ fà bọ̀tí ẹni ó súnmọ́ wa ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìgbésẹ̀ tí wọ́n gbé yìí, ìgbésẹ̀ akínni tí wọ́n fẹ́ da, tí wọ́n fi àlàáfíà fún àwọn tí wọ́n sì jọba lé ní orí àròní ni wọ́n o. Àwa nídìí ìrànlọ́wọ́ wọn, wọ́n mọ̀ bá a sọ bí ìdí abandon project báyìí, torí àwọn ọmọ tójò bá ti bẹ̀rẹ̀ ní ìsìn, kò sẹ́ni tó tẹ́lẹ̀rọ àti wọ́ bí mọ́ bó ṣe jẹ́ kẹ́yìn kankéré kókó wù lórí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ sí ẹni tó ń bẹ́nu ilé òun ṣé ò ti ní di ẹrù jẹ̀jẹ̀ pé inú ilé mi lálẹ́ ǹjẹ́ bò ní sì sùn?
Bẹ́ẹ̀ni.
Ó sì sùn mọ́ ojú odò kọ́mọ́dé táwọn ọmọ oníṣẹ́ ibi tí wọ́n máa fi bí ìṣe bùbá, a ò fẹ́ rú rẹ̀. Báyìí wọ́n bá wa bá wa
Wọ́n rí nǹkan sá sí lábẹ́ wọn owó tán.
Kí wọ́n jọ torí tọlọ́run. Ọlọ́run kùn yín ní ọwọ́, iléeṣẹ́ yín ò ní jóná. Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́. Bẹ́ẹ̀ sì wà lónìí, ó dùn mọ́ wa nù.
Ká kígbe fúnjọba.
Ẹ bá kígbe fúnjọba.
Ká jẹ́ ìjọba.
Tí wọ́n bá fẹ́ bá a fi ṣe, wọ́n ó tè bẹ̀rẹ̀ rẹ̀ lójú ọjọ́, torí agbára tí wọ́n lò yìí, agbára tí wọ́n lò yìí, agbára wípé ẹni yẹn ò jẹ́ mọ́ nǹkan kan lábẹ́ òfin.
Ìjọba ti gbà báyìí. Ìjọba ti gbà bíi.
Bí state hospital wọ́n bá fi ṣe ní o, bí secondary school ní o, Ọlọ́run ìdáwọ̀ ṣàìsàn.
Bí health center ní o.
Bí health center ní o, wọ́n bá tètè mú wa torí éka kan ni.
Éka kan ni.
Éka kan ni. Kò sí health center kankan tó tóbi ló báyìí nílẹ̀ rẹ̀ tó tóbi báyìí lórí ọ̀lẹ̀ kí bí ọ̀jẹ̀ number one.
Ká kú sọ pé ìyá ìlú èbó ti bá wa ara
Àwọn ti ra lẹ̀ ẹlẹ́ fún
Ẹ dákun, bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ tó ẹ̀ wá mọ orúkọ ẹni tó ní. Bá ẹ ń bá mọ̀ kó sọ ọ́.
Ẹni ó bá súnmọ́ yàn lè yóò bo oko ẹ̀.
Ẹ mọ orúkọ ẹ̀ náà bẹ́ẹ̀.
Ládùúgbò wa yìí o, ó wá lè lálámí o, lẹ́ni tí ń sponsor o, ìyá ìlú òyìnbó láwọn gbogbo aráàlú mọ̀ sí.
Kí ló kọ ẹ, bàbá?
Ọlọ́yọ̀.
Tẹ́ ẹ bá mọ orúkọ ẹ mọ̀mọ̀ tún bò láṣìírí.
Mo sì jẹ́ ìyẹn kálẹ̀ o. Ṣe rí Aláàjì Oríyọmí?
Sá.
Wọ́n ní ẹni bẹ́ẹ̀ ní ẹni.
Èèyàn wà
èèyàn wà ní ìyàn.
Àti ẹ̀ mú ọkọ rẹ̀ bí wọn ò ní fẹ́ dá, torí pé mi tiwọn náà máa sá fún torí àti ìwà tó tó báyìí pé wọ́n ń dákọ̀ gan, ó ní tí ẹ fi ń tẹ́tí ẹ̀mí tàwa tá a já lágàlágà gan.
Nítorí pé wọ́n mọ bí.
Ẹ wò ó.
Àìdákọ́ náà wá pé ẹ mọ̀ kú.
Á padà kú náà nìkan mọ̀ tí ìyá báyìí ni.
Ikú ewúrẹ́ kò bàjẹ́ lẹ́nu alápàtà. Ẹ bá ń wó kọ rẹ̀ tó lọ. Bàbá.
Alága sọ fọ́dà ọlọ́yọ̀.
Fún Láyọ̀ àbí? Ẹsẹ̀ wọ́n ní fún Láyọ̀ ló kọ rẹ̀. Láyọ̀. Fún Láyọ̀ Ògún.
Ògùn nígà wọ́n wò lórí fóònù.
Ògúnnígà. Fún Láyọ̀ Ògúnnígà. Ẹ̀hẹ́n. Fún Láyọ̀ Ògúnnígà. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀. Ọ̀yá sílé àwọn èèyàn. Ẹ jọ. Bẹ́ẹ̀ ni mo rí pé wọ́n ò bẹ́ẹ̀ ní ara rẹ̀. Oya. Ibi tó wò yẹn wọ́n kàn wò yẹn. Ilé rẹ̀ bóyá tó wọ́n ṣe fílì bọ̀ sílẹ̀. Ó náà gbogbo eléyìí. Ah! Ṣúgà mọ̀ já o.
Ilé tí ìyá rẹ̀ gbé
Bàbá mi, àmì wà, àmì àmì.
Bẹ́ẹ̀ ni o. Oríyọmí dé, òdodo dé, òdodo dé.
Àwọn kòkò wọn lélẹ̀.
Wọ́n mọ̀ sí jí ògbé tẹ kírọ́ọ̀sì. Kírọ́ọ̀sì mọ̀ lórí.
Ẹ wọlé báyìí.
Ẹ jẹ́ lọ ìsàlẹ̀ kò tiẹ̀ sí fọ́tò kankan.
Alájọ Oríyọmí.
Ti ń pọ̀ nǹkan láti.
Alájọ Oríyọmí. Ṣe rí
Ẹ já padà, ẹ já padà.
Ṣe rí ibẹ̀ lójúbọ wọn wà. Afọ ojúbọ yẹn káwọn ọlọ́pàá tó kó àwọn ẹ̀kú wọn lọ. Àwọn òkú kan ń bẹ ní bíldìn yìí tí wọ́n lé òkà sí orí òwì. Àrẹ́sìpìtì tí wọ́n gbé lọ náà Wọ́n ti kó lọ.
Wọ́n ti kó gbẹ lọ ní.
Káì. Ẹ já lọ sàlẹ̀ ní.
Wọ́n ti wà á orúkọ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Akekaka fọlọ́rọ̀ gbọ́. Akekaka.
Àwọn tó gbọdọ̀ fẹ́ǹsì wọ́
Gbéra o. Wọ́n ti ẹ̀bí kan kálukú ọmọ wúra wọn. Níbo?
Ok, ṣébi nìkan gbà.
Oríyọmí náà.
Ẹ̀kọ́ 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 ẹ̀.
Passport kan bẹ́ẹ̀ lẹ́yìn. Passport kan bẹ́ẹ̀ lẹ́yìn. Iwájú. Okay. Bẹ́ẹ̀ni. Fọ́tò.
Adébílé Margaret yìí.
Adégbìlé Margaret wọ́n wà lórí.
Adébílé Margaret yẹn ti pọ̀ jù lọ́yìí.
Wọ́n ti pọ̀ jù ní ìlẹ́yìn. Fọ́tò tiẹ̀ gangan. Fọ́tò tiẹ̀ gangan. Fọ́tò kan rèé. Irọ́ eléyìí bàbá ẹ̀ ni.
Àwọn tí ó dìde eléyìí.
Bàbá ẹ̀ ni. Bàbá ẹ̀ ni. Ṣe rí fọ́tò tiẹ̀ gangan, ó ń bẹ ní Sanyo nínú báàgì ńlá kan la gbégbé tí bàbá rẹ̀ lélẹ̀, tí ìyá rẹ̀ lé.
Ọyọ ẹja padà, ẹja padà.
Ìkan wà ní níbẹ̀ yẹn nínú ilé ń bẹ̀ ń kó kò sí nǹkan kan.
Wíwò rẹ̀ ní pẹ̀lú.
Ilé ẹ̀sẹ̀ ilé tí ó lò gbẹ̀mí.
Ní ẹ̀gbẹ́ náà yẹn, àwọn igbó kan bẹ ní ọ̀hún yẹn.
Alájẹ má bọ̀ mí. Ọlọ́pàá ti dé.
Gbogbo àwọn ẹnu. Àwọn ògùn olówó àwọn. Ẹja lọ, ẹja lọ, ẹja lọ. Ẹja lọ, ẹja lọ, ẹja lọ.
Àwọn olówó àbẹ̀rẹ̀ ẹ jáde bẹ̀rẹ̀.
Ẹ wọlé.
Gbogbo ẹ tó bá bẹ̀rẹ̀ yóò jáde o.
You are not a security personnel.
Please,
please.
Go outside.
Ẹ èyàn ò lè mọ̀, èyàn ò lè mọ̀. Gbogbo bí wà lé wọ́n àti fàájì àwọn olórí ìlú ayé.
Well done o.
Ó ti ní káyọ̀ sí owó pọ̀.
Ẹ jẹ́ wa wo gbẹ̀ kó di fíìdì jàre, kó di fíìdì. Kó di fíìdì, kán wá kó di fíìdì. Ká máa gbá bọ̀ ńbẹ̀ àbí kán wá kọ́ bẹ́ẹ̀ àbí hospital síbẹ̀ àbí ọ̀rọ̀ kan. Wọ́n wá wo kó di fíìdì, ká máa gbá bọ̀ ńbẹ̀.
Olè mú látọ̀tọ̀ pẹ̀lẹ́.
Àwọn ọmọ ìkílẹ̀ wákàtí
Àwọn ọmọ Oríyọmí nù.
Tí mo wà bẹ́ẹ̀ ni ọmọ kékeré.
Àbí.
Mo pè é lóru.
Wọ́n ṣe ìkẹlẹ́ ìlọ́wọ́ ni àbí?
Kápítà tó ń kọ̀ lọ́wọ́ àwọn.
Olókọ̀lá tẹ̀sí àwọn èèyàn kan wọ́n fún ẹni pé bóyá àwọn security tó wá dúró tí wọ́n. Ó ní ìjẹ́káwé èèyàn sátọ̀dì náà bẹ̀rẹ̀ rẹ̀. Ilé wa ti kan igi tipẹ́, igi náà ti kan lẹ́yìn tí èsì 2 months, 3 months.
Ẹ jẹ́ ṣé ọ̀gá ọlọ́pàá ni?
Ẹ bá.
Wọ́n sì wà lọ́dọ̀ mi lánàá bàbá. Ọmọ yìí lélẹ́yìí, ọmọ yìí lọ́kàn bá mi rí iṣẹ́ ọmọ ọlọ́pàá. Ẹ̀kúṣẹ́ wọ́n ròyìn, wọ́n ròyìn.
Wọ́n kó bó tì mí. Tó ń kó ọ̀kadà lé ní gidi wà lóla.
Khalid.
Try gan, chairman yín try gan. Try gan.
Abẹ.
Grandma.
Ẹ́?
Ẹ̀yà lọ́nà forí yọmí o.
Oríyọmí dé, òdodo dé. Bílà bílà ilé ẹ̀sìn. Oríyọmí dé.